Àṣírí tún ti tú o, àṣírí ti tú o. Àṣírí ìyàwó Ìjọba Làǹdẹ̀, ó tún ti tú o. Ṣé gbogbo yín mọ mánéjà Ìjọba Làǹdẹ̀, arábìnrin tó ń pè ní Mary Gold? Òun ló tún jáde síta o. Ó ti jáde tán, ó ti jáde tán finally. Ó lóun retí kí ìyàwó Làǹdẹ̀ kó jáde fún òun, kó wá debunk gbogbo ọ̀rọ̀ tí òun fẹ́ sọ yìí. Arábìnrin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn o. Arábìnrin yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó tú pẹrẹpẹrẹ àṣírí. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ má jẹ́ kó dàbẹ́ ni pé bóyá ẹnu mi lẹ̀ ti máa gbọ́. Ó yá, ẹ bá mi ká lọ.
Tí Mẹ́kàṣì yìí, ó ọmọ afẹ́ wa kújọ bẹ́ẹ̀ dè mí tí Mẹ́kàṣì fẹ́ wa nìkan ni ọmọ yẹn gbé wá síbẹ̀. Mo wá sọ fún Dára, mo ní, "Dára, bọ̀bọ́ yìí tó sọ pé òun fẹ́ yìí, láàrin èmi àti ẹ̀, ṣó mọ̀ pé ọmọ afẹ́ wa tó máa ń respect wa, òun ló fẹ́ ó wá rí ẹ níbi ìdọ̀tí pé òun bá òun fẹ́ ọkọ tó dẹ̀ mọ̀ pé òun wà ń lé ọkọ? Báwo ni kí èyí ṣe máa feel láàrin èmi àti ẹ?" Ó ní à kò fẹ́, ó kàn gbóúnjẹ wá fún ni láìláì. Mo sọ pé òun gan béèrè, òun sọ pé má ní à ó dẹ̀ ń sọ Mẹ́kàṣe ọ̀hún. Mo sọ fún Mẹ́kàṣe ọ̀hún, mo ní à pé ṣé mọ̀ pé ìyàwó Dára ni, ìyàwó Làǹdẹ̀ ni Dára ni. Mẹ́kàṣe sọ fún mi pé Làǹdẹ̀ ò introduce ẹ̀ sóhun àti ìyàwó, kò dẹ̀ kọ òun. Statement tó sọ fún mi nìyẹn tí mo ní à kò yín. Ṣé dandan ni kó introduce yín kẹ́ tó mọ̀ pé ìyàwó ẹ̀ ní ojú yín fọ́ ẹ̀ rí ni? Ó dẹ̀ sọ, ó ní kó introduce. Mo dẹ̀ ra gbẹnu. Kí ni mo tún fẹ́ ṣe? Ṣé màá pàbókè màá wá tí bá pariwo àwọn èèyàn máa ìgbà yẹn gan lè pè mí máa pọ̀ jù lọ́mọ ló lórí burúkú, ó fẹ́ dalé ọ̀rẹ́ ẹ̀rù nígbà tí ò sí nílé ọkọ. Ìgbà táwọn èèyàn máa sọ.
Mo gẹ̀ẹ́tẹ̀ mbẹ̀, mo gẹ̀ẹ́tẹ̀. Àgàgà ọkọ gan, ìfẹ́ ti dorí ọkọ rú.
Ṣe show láàrin àwọn ọ̀rẹ́ wa yìí kan níjọ́ tó ń ṣe show tí ọ̀rẹ́ wa kan náà rí ẹgbẹ́, ó ní ẹgbẹ́ kan tó yẹ pé ó wà náà tí wọ́n dájọ́ sọ̀rọ̀ náà, ó lọ́rọ̀ kan tó sọ fún mi náà tí ẹgbẹ́ náà rí o, tó ń sọ pé àwọn sọ pé, "À Dára, kí ló tó ṣe ń ṣe gbogbo nonsense gbá ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla?" Ó ní kò tẹ̀ dùn àwọn náà, àwọn tẹ̀sí believe yẹ kó ti change. Ẹ̀gbọ́n yẹn náà, ó tún gbé bọ̀bọ̀ yẹn wá sí àwọn tí ẹ̀ sọ pé ó gbé bọ̀bọ̀ yẹn wá jọ bẹ́ẹ̀dì àwọn. Kí làwọn ti fẹ́ sọ̀gbà táwọn ti sọ̀rọ̀ tí ó gbọ́? Ṣáwọn máa pa ni? Fọláwọn lè pa náà. Ó dẹ̀ tún gbé bọ̀bọ̀ yẹn náà, ó tún gbé wá ìjọ party wọn tí Làǹdẹ̀ ò lọ. Ọ̀rẹ́ wa tó rí tí wọ́n sọ pé lára ọ̀rẹ́ wa kan náà tó wá ní, "À Dára, ṣé lóòótọ́ òun ti ń gbọ́ gbogbo kíni? Ṣé lóòótọ́ ni kíni?" Ó ní kí ló kàn ní pé kí ló kàn tiẹ̀. Gẹ́yẹn tó ń sọ fún pé tó bá tẹ̀ tún ṣe, ó tún ṣe lójú àwọn àbúrò ẹ̀.
Can you imagine?
Ìkan tí gẹ́yẹn sọ fún nìyẹn o. The next olóṣọ̀nù òun gẹ́yẹn náà dẹ̀ lòun dẹ̀ gbẹnu òun dákẹ́ pé òun dẹ̀ ti sọ á ti sọ.
Ẹ̀kọ́ tó fẹ́ Láǹdẹ̀, bó ṣe rí náà nìyẹn.
Wọ́n ṣe rí nìyẹn. Mi ò lè parọ́ torí kò tẹ̀ sí ìkan tí mo fẹ́ fi rọ́bù, because a lot tí mo tẹ̀ sí ń gbọ́ lọ òun yẹn sọ pé mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀, ó lè jáde sí mi ni káwá jọ mu káwá gbogbo àtàwọn ilé tí mo fẹ́ sọ àti gbogbo nǹkan tó wà lọ́kàn máa ẹ̀ṣẹ̀ wá kó ẹ̀ out, torí àwọn kan wà tó ti bá sọ̀rọ̀ ilẹ̀ máa bàjẹ́.
Ó bá tán.
Lájọ tó ti wà ní ọkùnrin mi ìgbé fọkùnrin rí tó bá sọ pé tàbí máa ń lẹ̀ wọ́n pé ìyàwó lágbájá ni. Àwọn tí wọ́n ń béèrè tó ti béèrè ẹ̀ lọ́wọ́ mi rí, tó bá wà níbà wọ́n á máa gbọ́. Mi ò ẹ́ gbàgbé fún ọkùnrin rí, mi ì gbé fọkùnrin rí.
Ẹ jọ, ta ni Mekash? Ta ni Mekash tí Mary Gold ń refer sí nínú fídíò yìí? Torí a gbọ́ wípé gbogbo àwọn tí Ìjọba Làǹdẹ̀ ní wọ́n báyàwó òun ní àjọṣepọ̀, wọ́n ní star ní gbogbo wọn, gbajúgbajà ní gbogbo wọn, òṣèré orí ìtàgé ni wọ́n. Òun ló kọ́kọ́ fi dárúkọ Baba T. Gbogbo aládẹ mọ Baba T. Ṣé Mekash náà, ṣé nù àwọn òṣèré orí ìtàgé náà ni? Torí pé kí ni, àwa yìí náà àkèrè nú ayé o, àkèrè nú ayé o. A mọ àwọn òṣèré orí ìtàgé. Èmi ò wá tí kọ́ máa kọ́ sí Mekash rí o. Ọ̀ bóyá orúkọ míì ló ń jẹ́ tí gbogbo ayé mọ̀, bóyá ìnagijẹ ní Mekash, èmi ò wá mọ̀ o. And then gbogbo ojú tó ń wò mí yìí, ẹ ò mà ní ṣìyàn o, ẹ ò ní ṣíléyà, ẹ ò ní ṣìyàwó fẹ́, ẹ ò ní gbégun eléegun. Ẹ gbọ́ ìbéèrè tó ń béèrè lọ́wọ́ Mary Gold pé ṣé bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyí kó tó di wípé ó fẹ́ Ìjọba Làǹdẹ̀? Mary Gold ní bó ṣe rí nìyẹn o, bó ṣe yàyàkuyẹ nìyẹn láti bẹ̀rẹ̀. Ah, Ìjọba Làǹdẹ̀, ó ti gbélé yìí ná. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti bẹ́ẹ̀ táṣìírí ẹ̀, Ọlọ́run ti bẹ́ẹ̀ táṣìírí ẹ̀. Ah, mo gbàládùá, a ò ní gbé egun eléegun. Ẹ jọ, ẹ jẹ́ ká tó máa bá ètò yìí lọ.
Ẹ̀yin èèyàn mi dẹ̀ rò pé òun ló fi ń ṣe wúkọ. Èmi rò pé eléyìí wọn dáríjì mi o.
Ẹ lè wá yóò gbà, ẹ lè rán yàn ògùn àdúgbò mi, kò ń ṣe mòwe ní ọ̀dọ̀ mi. Ẹ rán yàn wá sádùúgbò wa, kẹ wá béèrè. Wọ́n mọ̀ mọ́ mi dáadáa, wọ́n mọ̀ mọ́ mi dáadáa. Mi fẹ́ lè sọ pé orúkọ ọkọ tí mi ò jẹ́ ládùúgbò Fún mi bọ̀ torí Kó ti jẹ́ ọ̀rẹ́ pé a ti jọ wà, kò dẹ́ pé bóyá ọ̀rẹ́ mi náà máa friend ẹ̀ ló kan ló jẹ́ kí n mọ̀, tó jẹ́ godfather mi.
Ọba tán.
Ìgbà tó wà, wọ́n ní à pé ẹni yìí girlfriend àwọn ni, ó wà ní industry, ó ṣòṣì náà lọ́dọ̀ máa yẹn tí máa yẹn náà ka ni àwọn ọ̀rẹ́ máa yẹn mẹ́ta ló ní wà tẹ́jọ́ ní nǹkan pọ̀ tí máa yẹn tó rí ẹ, máa yẹn ló gbalé fún un. Tó wá bí ni pé èmi mo tún lọ sọ fún máa yẹn náà, máa yẹn dẹ̀ ka ẹ red handed, mi ì mọ kọ́kọ́ pa ẹ̀ náà, èmi yìí náà ló ń dúnnu mọ́.
Ẹ jọ, ṣé ajá ló gbé idán ọmọbìnrin yìí lọ ni? Ó dàbẹ̀ pé ńgbà tó dá idán ẹ̀ kékeré, àbọ̀ ọ̀dẹ̀ dá idán ẹ̀ nítorí kò tiẹ̀ wá yé mi. Orin wo là ń kọ sí gbẹ̀dù kí obìnrin ya ìyàkuyà báyìí, kó ya kò mọ́kọ̀ báyìí, kó ya onímọ̀ṣọ́run báyìí? Wùnmí Àṣànà, ìyàwó Mohbad, láti ẹ̀sìn sọ wípé ó ya oníṣekúṣe tẹ́lẹ̀ ìgan tún lékenkà. Mi rò pé Wùnmí gan ta rò pé ó ya oníṣekúṣe, ta rò pé aláṣeyíká anímàṣàhun, mi rò pé ó ṣe tó títí ọmọdé tí à ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, wọ́n ní máa nǹkan tó ń dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n ní ọ̀rẹ́ máa yẹn mẹ́ta ló tún jẹ iṣẹ́ ẹ̀. Ah, ṣe rí i pé àdògán gbà lọ́mọdé yìí, àdògán, anybody can tógi sí. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ ojú tẹ́ fi ń wò mí yìí ò ní fọ́. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí kó go viral fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti wà subscribe o, fún àǹfààní ẹ̀yin tẹ́ gbogbo ẹ uncle, aunty, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ ti subscribe, ẹ̀yin náà ẹ bá wa subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, kudos, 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 mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ó yá, ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ó yá, ẹ jẹ́ ká tún máa gbọ́ lọ. Hey, ọmọdé yìí àdògán gbà ni, anybody can tógi sí.
Fún ẹ lọ gbogbo kíní ìgbà ẹ̀ òun ló máa ń pọ̀
Ó ṣe yẹ dáadáa, Marigold, ó ṣe yẹ dáadáa, ó gbọ́kùnrin fún rí. O no.
Mi ìgbé fún rí o.
Ó ga o.
Ìgbọ́kùnrin mi, ìgbọ́kùnrin fún rí o.
Ẹ jẹ́ ká.
Tó bá ní mo gbọ́kùnrin fún ó jáde, ó lè sọ ọkùnrin náà.
Marigold, ṣé nǹkan tó ṣe fún Làǹdẹ̀ yẹn dà? Jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀ ọmọ yẹn. Sórí ilé ayé yẹn.
Kò dá o, mi ò lè parọ́, Làǹdẹ̀ tẹ̀ try. Ẹ wò wọ́n ṣàṣà ní ọkùnrin tó lè ṣe bí Làǹdẹ̀ ṣe ṣe. Ó máa ń sọ fún ní tó bá fẹ́ Làǹdẹ̀, ó lè rọ́kọ̀ gidi kọ́ ló dárí jì mí tó bá dàbí èpè, because kò Làǹdẹ̀ free ẹ̀, wọ́n fún ní àdàbí tó bá fẹ́ parọ́ mọ́lẹ̀ dà, because gbogbo ẹ̀ máa ń ṣojú mi àti gbogbo ìgbà tí Làǹdẹ̀ ti wá sí mainland island yẹn, àjọ máa ń wà ní 24/7.
Ó bá tán.
Wọ́n Làǹdẹ̀ ó tẹ ibi tí mo ti believe pé ó yẹ kí Làǹdẹ̀ sọ̀rọ̀, àwọn wà kán wà ó tẹ pé obìnrin ìyàwó lè máa ń wù tó yẹ kọkùnrin sọ̀rọ̀, ó ti take action. Làǹdẹ̀ náà take action gbogbo bẹ̀ yẹn. So tó wá tó tèmi lẹ́nu pé máa ń gbé ìyàwó ìgbà míì, èmi ni mo máa fi ẹgba lé àwọn tí màá fi jẹ́ àwọn ọmọ ẹ̀kọ́ ya, ẹ dìde, ẹ wá túnú léṣe. Aago 4, aago 3 máa lù, kò ní dìde, kò ní orí bẹ́ẹ̀dì tó bá wà ló máa jókòó sí. Tó bá jókòó, wọ́n fẹ́ wá gbóúnjẹ fún lórí bẹ́ẹ̀dì ni. Ṣé bó ṣojú Làǹdẹ̀, Làǹdẹ̀ ò dẹ̀ ní sọ̀rọ̀.
Queen.
Tí Làǹdẹ̀ bá ti pariwo àdára olórí, ṣé mi ò ní jẹun ni, kíníkan kìnìkan, two máa ti lu, three máa ti lù, láì ṣe sọ fún àwọn àbúrò ẹ̀ kó lọ gbóúnjẹ kaná.
Can you imagine?
Tí bá dẹ̀ ní pé bí n pa mí, èmi á lọ Shoprite ń tèmi, máa lọ jẹun, àjọ máa kúkú lọ náà ni.
Ìyàwó eléyìí àbí sunwó ná.
So nínú ilé, Marigold kò ń treat Làǹdẹ̀ dáadáa.
Kò ń treat ẹ o, kò ń treat, kò tẹ̀ sọ, kò sí nǹkan tí mo tẹ̀lé fi pamọ́, kò ń treat ẹ rárá dáadáa, mi lè parọ́ fún yín. Làǹdẹ̀ ló dẹ̀ tọmọ rèétì ẹ̀. Àwọn kan tẹ́ pé mi kò tẹ́ tí wọ́n mi ìmọ̀ nǹkan tó ń ṣe Làǹdẹ̀ náà, mi ìmọ̀ o, mi lè parọ́.
Ó mà ṣe o.
Wọ́n ti lè fall in love yẹn tí wọ́n á di nǹkan mi débi pé ẹ mọ̀, ó ti pọ̀ jù débi pé kò lè like, ah, oríṣiríṣi nǹkan, oríṣiríṣi nǹkan tó tẹ̀ máa ń ṣe. Ọ̀rọ̀ wà nù mí o, because àwọn nǹkan wà tẹ́ pé mò ń ṣẹ́nu kò mò ń sọ, mo fẹ́ kó jáde, kó wá bá mi ká wá jọ fèsì ara wa.
Tó nílé wọn tí wọ́n rí tó bá ti lọ kí wọn, kò ń ṣe bí ó mọ̀ wà, ó mọ bí obìnrin ṣe máa ń kẹ́kọ̀ọ́ náà ṣe bó mọ̀.
Bẹ́ẹ̀ni, most of àwọn èèyàn tó máa wá kí Làǹdẹ̀ lé, àwọn tó ti wá sílé Làǹdẹ̀ rí, ẹbí wọn, wọ́n máa ń complain nípa, "Ah, kí ló dé?" Ẹlòmíì ó ní bọ̀bọ̀ kan tó wá kí Làǹdẹ̀, comedian náà lẹ́ni yẹn. Ẹni yẹn sọ pé, "Làǹdẹ̀, ah, kí ló dé? Why is your house dirty like this?" Kíní kan kíní kan. Tí àlejò bá ń bọ̀, èmi máa ṣẹ̀ṣẹ̀ máa sáré gírígírígírí, máa sáré máa túnú léṣe. Làǹdẹ̀ náà worry, kò kàn wọ́n, because wọ́n believe pé obìnrin ló yẹ kó ṣe. Tí ò bá dẹ̀ ti ṣe, ìgbà míì, ó ní ọjọ́ kan mo ṣe launching film, ó yẹ ká lọ dé sílé Làǹdẹ̀. Ọ̀rẹ́ mi kan wá sọ́dọ̀ mi, mo dọ́gbọ́n tí like mo dọ́gbọ́n sọ fún yẹn pé a lọ sí ọ̀dọ̀ Làǹdẹ̀. Mo change pàrọ̀ yẹn mo lọ́wọ́ pé kó má lọ rí, because tó bá rí eléyìí àti because gẹ́yẹ̀ kò mọ̀rọ̀ sọ, àtẹ̀gùn mi nípa olórí burúkú ara gẹ́yẹ̀ dẹ̀ máa ń sọ ní pé kí ni Làǹdẹ̀, kí ni pé tí wọ́n pé Làǹdẹ̀ gan wọn ò ní kinní kan, kí ló ń rí gbogbo obìnrin ṣe báyìí, ẹ̀dẹ̀ tún sì ń tọ̀nà rèétì ẹ̀ náà. Mi ò jẹ́ kí gẹ́yẹ̀ dé ilé ẹ̀ torí ẹ̀ lé ilé celebrity níbi tó máa ń dọ̀tí dé.
Bí fún Làǹdẹ̀, ọmọ yẹn máa gbókó kiri báyìí ní compound. Tọmọ ìgbà tí mo wò tán ní ẹ gbogbo aṣọ ti fún, mo lọ fi owó mi báyìí, mo lọ fi ra aṣọ ṣòkòtò fún nígbà tó máa wọ̀.
Ìyá ń ṣe kí ni ìyá
Èmi ò mọ, mi ò mọ kọ́kọ́ ń ṣe, mi ì mọ̀, mi ì mọ̀. I swear to God, àwọn àbúrò ẹ wà lọ́dọ̀ ẹ, kò dàbí pé wọ́n wà. Àgbàlagbà méjì ló wà lọ́dọ̀ ẹ. Kí wàá ní kí ni ìdí tó fi lè take care ọmọ ẹ náà dẹ̀ wà bẹ̀, wọ́n ti dàgbà. Tí àwọn kan wà tẹ́ pé ó máa ń ká mi lára gbà, ó máa ń ká mi lára gidi, tẹ́ pé ìgbà míì gan mo máa ń sọ fún Làǹdẹ̀ tí Làǹdẹ̀ míì tó bá take action, máa ní kíni ẹ̀yin náà dẹ̀ ṣe bí ọkọ̀ ṣọ́kọ ní ṣá, because ó máa ń ká mi lára. Ìgbà tó yẹ kó ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Àwọn nǹkan tó wà tẹ́ pé ó máa ṣe tó yẹ kí wọ́n sọ̀rọ̀, tí màmá ò pé téèyàn bá tẹ̀ ní pé ọ̀tọ̀ ní fẹ́, ọ̀tọ̀ ní pé o street sílé ẹ̀ pókè, nǹkan báyìí mo tolerate, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí ni mi ò fẹ́. Kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń bóbìnrin fẹ́, kò ń ṣe gbogbo nǹkan. Torí tó bá rí pé Làǹdẹ̀ street ni, tó bá rí pé Làǹdẹ̀ street ni, kò ní ṣe gbogbo nǹkan báyìí.
Mo ti understand Mary Gold sí. Ẹ wo bí Làdé ṣe ń ṣe loving loving. Kẹ́ni wá lọ sọ fún pé ọ̀ńdóyàwó ẹ̀. Ṣe mọ̀ pé eléyìí náà máa dà lé lórí pé Àṣọ lórí burúkú ìyàwó mi Làdẹ́dẹ̀ sọ fẹ́mi, ó níyàwó máa ń bọ́ra sí òwò á gbé báíbù báyìí.
Of course. Ìyẹn ló fẹ́ dá lérò ni.
A máa ṣe èpè ní kíkan kíkan pé Làǹdẹ̀ tọkùnrin mi bá gorí mi.
Eh? Ó bá tán.
Hey, kó rí báyìí fóun.
Ó bá tán.
So Làǹdẹ̀ ti rí pé ẹni tó lè máa bọ́ra sí òògbé báíbù á tún fún àwọn ọmọ ẹ̀ ṣépè. Ọkùnrin so Làǹdẹ̀ trust ẹ̀. Dẹ̀ Làǹdẹ̀ àti Mary Gold náà close, so tó wà àti Mary Gold bá láwọn jáde, Làǹdẹ̀ ò pé wò ṣé ìyàwó mi wá máa wá bá a ṣiṣẹ́ kúṣe ṣe rí. Ó ti ṣe story yẹn yẹ yín.
Ẹ mọ̀ pé mo jẹ̀bi, so mi lè sọ pé ọ̀rọ̀ tó tán sí mi lẹ́nu. At the same time náà, tí báwo other side tèmi, màá tún ní mi ò jẹ̀bi, but lójú àwọn èèyàn mo jẹ̀bi tó.
Ibo ló ti jẹ̀bi?
Ẹ ibi tí mo ti jẹ̀bi ń pé mo accommodate ẹ̀ sílé mi, ibi tí mo ti lè sọ pé mo ti jẹ̀bi nìyẹn.
Wo Mary Gold, ó ṣe ó bá ti sá fún tipẹ́. Wàláì. Wọ́n mọ̀ pé
Yóò bá ẹbí ọkọ ẹ̀ léèrè ní ìbáṣe lá.
Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti gbọ́? Ọ̀rọ̀ pọ̀ nú ọmọbìnrin yìí tó fẹ́ tú. Ẹ̀yin náà wò, gbogbo wa là ń bú Làǹdẹ̀ lóòótọ́ pé ó gọ̀, ó yọ̀dẹ̀, ó ya dìdìrìn, but ọkùnrin wo lobìnrin máa bọ́ra lẹ̀ sí hóhò fún, tó dẹ̀ máa gbé báíbù dání, tó máa máa ṣe ìpè pé tó bá jẹ́ pọ́kùnrin mi gorí òun bèrè gbọ̀n fèrè gbọ̀n, tó tún ń fọmọ bíbí inú ẹ̀ ṣe ìpè, ọkùnrin náà fẹ́ gbàgbọ́? Àbí kí lọkùnrin tó fẹ́ rí as evidence jù yẹn náà lọ nígbà tó bìnrin bá lè bọ́ra lẹ̀ sí hóhò, tó dẹ̀ ń fi báíbù ṣẹ́ ìpè? Kò sí, ọkùnrin máa gbàgbọ́. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣẹ́rẹ́ yín obìnrin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, orí ara yín lẹ̀ ń gégùn fún o. Orí ara yín òun lẹ̀ ń gégùn fún. It's better tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tó bá rí pàṣírí ẹ fẹ́ tú, dà sí rough, kó dà ságídí. Ó better ju kó máa ṣépè fún wa. Ṣọ́rẹ́ gbogbo èpè tó ṣẹ́ lérè ẹ lórí yẹn, bí ó bá ṣe láàárọ̀, ó ń bọ̀ wá ṣe lálẹ́. Torí pé kí ni? Ó mọ̀ dájúdájú wípé ọkùnrin mi ń gorí ẹ̀ ń ta, kò ń ṣe yọkan, kò ń ṣe méjì, kódà kò ń ṣe mẹ́ta tó ń gorí ẹ̀ ń ta. Ó dẹ̀ ń gbé báíbù, ìwé mímọ́, ó dẹ̀ fi ń ṣépè lérè ẹ lórí pé tọkùnrin mi bá gorí ẹ̀ ń ta fèrè gbọ̀n. O tún wò tùtù títí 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 títí, o tún fọmọ tó o bí, o tún fi búra. Ṣé tẹ rí yẹn náà? Àti ẹ̀ tí ń gbọ́ yẹn tipẹ́tipẹ́. Wọ́n ní olórí burúkú obìnrin ló máa lọ dálé ń ta, tá a tún máa fọmọ tó bí nínú búra fọkọ ẹ̀. Ṣebí kọ́kọ́ lè gbàgbọ́ náà ni. Òkè ta ló máa rí tó tóbìnrin fọmọ ẹ̀ tó bínú búra pé tó bá yẹ pé òun ṣe kínní, kóun fojú sunkún ọmọ yìí? Àní ah, no, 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 òun kọ́ ló ṣe é. Tó bá yẹ pé òun ni, kò lè máa fọmọ ẹ̀ búra. Meanwhile, òun dẹ̀ ló ṣe é. Ṣé ẹ ti rí ibi tóbìnrin gbé desperate dé? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin náà lẹ́ẹ̀ bí wa o, àtọ́yìn sọ̀rọ̀ sí o. Àmọ́ instead kẹ́ máa fọmọ yín ṣépè, kẹ́ máa gégùn léra yín lórí, ẹ̀ yí kúkú dàságídí. Ọ̀rọ̀ tẹ́ bá rí i pé ọkùnrin yẹn kò tẹ́yín lọ́rùn mọ́, ẹ sọ fún pé tó Kàsálí Jìnàdù sórí ibi tá a gbé badé yìí, ó tó gẹ́ alùbàtà kan kì í dárin mi lè bẹ́ẹ̀ jìyà mọ́, mò ń lọ ilé bàbá mi. Ẹ jẹ́ kọkùnrin yẹn bínú, kó ké, kó sunkún, kó bẹ̀bẹ̀, kó dẹ̀ sọ pé ò ṣe mọ́. Ìyẹn kúkú better ju kó máa lọ ṣe ń ta, kó máa wá parọ́ mẹ́lẹ́dà àwọn ọmọ ẹ̀, kó tún máa ṣépè fúnra ẹ lọ. Ah, gbogbo ojú tó ń wò mí lọ́kùnrin, ẹ ò ní ṣìyàwó fẹ́ o, ẹ ò ní gbé egun léegun o. Bíbélì náà sọ pé ìwọ tó rí ìyàwó fẹ́, orójú rere wọn lọ́hùn. Kí Bíbélì tó lè confirm ẹ̀ bẹ́ẹ̀ yẹn, òun náà ti mọ̀ wípé àwọn obìnrin tí òun dá Dáradára ni wọ́n, káká má sọ mí. Ẹ jẹ́ ká fi ìtàn Adam àti Eve kí a fi ṣe example. Ṣé báwọn náà ni baba ńlá baba àti ìyá ńlá ìyá wa, àwọn náà ni wọ́n bí wa according to. Ẹ wo iye yí àti Adam tó ti wà nù Garden of Eden, gbogbo òfin tí Ọlọ́run kà fún pé kò gbọdọ̀ ṣe, Adam mà ṣe, ó pa gbogbo òfin yẹn mọ́. Ọlọ́run wá wò pé, ah, Adam máa wà lonely láti yẹ ọdún yìí, jẹ́ kí n fún ní companion. Ó dẹ̀ kún Adam ní oorun, ó dẹ̀ yọ ìhà kan nínú ẹ̀gbẹ́ according to the scripture, ó dẹ̀ fi dá Eve. Immediately tó dá olùrànlọ́wọ́, ẹ̀yin obìnrin, olùrànlọ́wọ́ lọ́lọ́run pè yín fún wa. Ẹ̀yin lè tún wá jẹ́ fìtìnà ti ilé ayé wa. Àìmọye ọkùnrin tẹ́ ẹ ti rán lọ sọ́run àpàpàǹdodo. Ìjọ tí Ọlọ́run ti dá Eve fún Adam báyìí, ìjọ yẹn ni Adam ti bẹ̀rẹ̀ sí ní kọ ìṣòro, ló ti bẹ̀rẹ̀ sí ní kàgbákò. Adam ṣe títí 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 títí, ó kọjú sọ́lọ́run pé, Ọlọ́run o, Olúwa o, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá, ìṣe bọ́ ọmọbìnrin tó fún mi náà ni. Adam tún dá ẹ̀bi padà sọ́dọ̀ Ọlọ́run pé, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá, ṣe bọ́ ọmọbìnrin tó fún mi náà ni. Òun ló sún mi sí gbogbo eléyìí. Tó fi hàn wáyé pé obìnrin, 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 ohun tó lè ṣe ló ń lọ lọ́kàn yìí. Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò wọn. Èyí tó dá nínú wọn nìkan ló ń pèsè fún wa. Ẹni olùfẹ́ mi, a ò ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀ tí pa ẹ̀ ṣé p no manager ẹ̀ tó wá tú àṣírí. Tí n bá ní kí n fún yín ní gbogbo ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, a ò ní kó mi báyìí léni. Ọ̀rọ̀ pọ̀ nínú kọ́bọ̀ o. Ó dẹ̀ tún sì ń lérí pé ó kù nínú tóun sì fẹ́ sọ. Òun fẹ́ kọ́ ọmọbìnrin yìí kó jáde kó wá debunk ìwọ̀nba kékeré. Ó tún ní kékeré ní tóun sọ yìí o. Adúgbò gbogbo nǹkan tó sọ yìí, ó tún ní kékeré lòun tún sì sọ. Ó ní tó bá jáde, tó bá wá debunk ẹ̀, ìgbà yẹn ló máa fún ní back to back, pé gbogbo àṣírí tí ó expect pé àwọn èèyàn máa gbọ́, àwọn èèyàn máa wá gbọ́. Ah, nígbà tó béèrè tọkùnrin 21 tó bá ti Olúwa Jésù Kristu Olúwa wa, àmín. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share kó go viral, káwọn èèyàn lè jẹ gbádùn ẹ̀, kán lè kọ́ ọgbọ́n, kán lè kẹ́kọ̀ọ́ látara ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀. Kò sọkùnrin tó mọ̀ o, kò sọkùnrin tó mọ̀ ṣe o. Ẹni tó lọ́wọ́ bá kọ́ mọ̀ ṣe, òun ló yege o. Kò sọkùnrin tó mọ̀ ṣe. Ah, tó bá jẹ́ pé mi ni, mi ò lè gbarú ẹ̀. Tó bá jẹ́ pé ẹlòmíì ń gbà yìí tó worse jù yẹn lọ nínú ilé ẹ̀, ẹlòmíì ó ń gbà yìí tó worse jù yẹn lọ nínú ilé ẹ̀, á dẹ̀ máa wá sọ́ńtà èmi kẹ̀. Tó bá jẹ́ mi ni màá ti gé lórí, tó bá jẹ́ mi ni màá ti gé lẹ́sẹ̀, tó bá jẹ́ mi ni màá ti ṣe kíní kan dání. Bàbá ńlá irọ́. Ẹni ìjà ò bá ló ń pèrè lọ́kùnrin. Nígbà tó béèrè bá bọ́ra lẹ̀ fún ẹ, tó gbé báíbù dání, tó dẹ̀ ń fi rẹ̀ ṣe pé tó ń fi rẹ̀ gégùn, irú àti wo ló fẹ́ ní tó ní ìgbàgbọ́? Tó tún wò tuntun títí, tó tún fọmọ ẹ̀ ṣe ní sí, ó tún fọmọ ṣe nì, wọ́n lò ní ìgbàgbọ́. Ọ gbàgbọ́, ọ gbàgbọ́. Àdúrà tó yẹ ká máa gbà ní pé ká má ṣí ẹ̀ òfẹ́. Gbogbo igun tó ń wò mí, ẹ ò ní gbé egun ilé egun lágbára Èdùmàrè. Bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ní Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ó yá, kájọ máa jẹ gbádùn ẹ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, thank you very much. Tí n bá tún rí any information tó tún máa wúlò fẹ́yìn lólùfẹ́ mi lórí ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀ àwọn anyone, mi ò ní hesitate láti wá mú wá fún yín. Ire o.